Lónìí, à ń gbé yẹ̀wò, à ń tẹ̀síwájú nípa ìhìnrere tí à ń wàásù nínú ìwé Sáàmù orí 118, 118, ẹsẹ̀ 24. Ó kà báyìí wípé, èyí lé ọjọ́ tí Olúwa dá, àwa ó máa yọ̀, inú wa yóò sì máa dùn nínú rẹ̀. Ọjọ́ yìí Olúwa ti dá fún ìrere. Olúwa ti dá ọjọ́ wọ̀nyí fún ìgbàlà. Olúwa ti dá ọjọ́ wọ̀nyí fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Olúwa ti dá ọjọ́ wọ̀nyí fún ìdáǹdè. Olúwa ti dá ọjọ́ wọ̀nyí fún ìràpadà olúkúlùkù ọkàn tí kò tíì ní ìràpadà nípasẹ̀ Jésù Kristi. Lónìí, à ń gbé yẹ̀wò àkókò ìfẹ́ Ọlọ́run fún aráyé. Àkókò tí a wà yìí, ó jẹ́ àkókò tí Ọlọ́run fẹ́ràn aráyé, tó fìfẹ́ rẹ̀ fún aráyé, ó sì fi hàn gbangba. Ó fìfẹ́ rẹ̀ hàn fún aráyé. A fẹ́ wò ó lọ́jọ́ ìní, àkókò tí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Àkókò yìí ni a wà yìí. Àkókò tọ́lọ́run fẹ́ràn rẹ ńlá wà yìí. Àkókò tọ́lọ́run fẹ́ràn mi ńlá wà yìí. A pín ọ̀rọ̀ yìí sí ipa mẹ́ta. Àkọ́kọ́, ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn, ìfẹ́ Ọlọ́run fún gbogbo aráyé, ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ, fún gbogbo ẹbí. Ipa ìkejì, ìfẹ́ Ọlọ́run fún gbogbo ọmọ rẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá gbàgbọ́ tán, tá a di ọmọ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run yìí tún tẹ̀síwájú, ó tún pọ̀ gan sí i jìgbà tá ò tí ì gbàgbọ́ lọ. Ká tó gbàgbọ́, ó fẹ́ràn wa. Nígbà tí a gbàgbọ́, ìfẹ́ yẹn wá jinlẹ̀ sí i. Ipa ìkẹta, ìfẹ́ Ọlọ́run tó fi ń tọ́ gbogbo àwọn ọmọ rẹ̀. Ìfẹ́ Ọlọ́run tí ó fi ń tọ́ gbogbo àwọn ọmọ rẹ̀. A ó gbé ìfẹ́ yìí yẹ̀wò ní ipa mẹ́ta yìí. Àkọ́kọ́, ìfẹ́ Ọlọ́run fún gbogbo ènìyàn, fún gbogbo aráyé. Nínú rere ti Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ní nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ọlọ́run fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nínú ìrere ti Jòhánù orí 15 ẹsẹ̀ 13, ẹ jẹ́ á wo ìfẹ́ yìí bó ṣe jinlẹ̀ tó, ìfẹ́ tí Ọlọ́run fẹ́ gbogbo wa pátápátá. Ní ìrere ti Jòhánù orí 15, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 13 níbẹ̀. Ó kà báyìí wípé kò sí ẹnìkan tó ní ìfẹ́ ju èyí tó tóbi ju èyí lọ, pé ẹnìkan fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn ọ̀rẹ́ rẹ̀. Jésù Kristi ó fẹ́ràn wa púpọ̀, ó fẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí tiwa. Ó kú ní Calvary nítorí tiwa. Ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó jẹgba 39 nítorí ìlera wa. A kàn mọ́gi àgbélébùú, a fún lọ́tí kíkan mu, a fi ṣẹ̀sín, a ta sí hòhò, a nà lẹ́gba. Ó jìyà nítorí tiwa. Ìfẹ́ ló mú kó jìyà bẹ́ẹ̀. Kò dẹ́ṣẹ̀, kì í sarúfin, kò dẹ́ṣẹ̀ kankan. Pílátù gan sọ pé òun ò rí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀. Júdásì pàápàá tó fi Jésù hàn, ó dáhùn wípé òun ti ṣẹ̀ sí ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Júdásì pàápàá jẹ́rìí pé òun ti ṣẹ̀ sí ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Pílátù sọ pé òun kò rí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn tó fọ̀rọ̀ wá lẹ́nu wò pé à kò ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọkùnrin yìí o, ẹ dẹ̀ sọ pé kí n kàn má gbélébùú, kí ló ṣe? Wọ́n ní kó kàn má gbélébùú ṣá ni. Ohun tó túmọ̀ sí ni pé ó wá kú fún àwọ̀ ẹlẹ́ṣẹ̀, ó jìyà nítorí àwọ̀ ẹlẹ́ṣẹ̀. Ní ẹsẹ̀ 14, Jòhánù orí 15 ẹsẹ̀ 14, ọ̀rẹ́ mi lé ẹ̀yin ṣe bí ẹ bá ṣe ohun tí mo pa láṣẹ fún yín. Ìfẹ́ ló mú kí Jésù Kristu fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa. Ìfẹ́ ló mú kí Ọlọ́run kó fi ọmọ rẹ̀ lélẹ̀ fún wa. Ìfẹ́ ló jẹ́ kí Ọlọ́run tó jẹ́ pé Ọlọ́run alààyè ó sọ wá di ààyè nípasẹ̀ Jésù Kristi nítorí ìfẹ́ ńlá rẹ̀ tó fẹ́ wa ni. A ti kú nínú ẹ̀ṣẹ̀ àti ìrékọjá wa. Nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 1, ẹ̀yin ni ó sì sọ di ààyè nígbà tẹ́yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín.
Nínú èyí tí ẹ̀yin rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Ní ẹsẹ̀ ìkẹrin, ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ lé àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di àyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ la fi gbà wá là. Ìfẹ́ ló fà á tí Ọlọ́run fi ṣèyí fún gbogbo àgbáyé. Ọlọ́run fi ọmọ rẹ̀ fún gbogbo àgbáyé. Ìfẹ́ ló mú kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ Ọlọ́run, àkókò tọ́lọ́run fẹ́ràn rẹ nìyí, àkókò tọ́lọ́run fẹ́ràn mi nìyí. Gba ìfẹ́ Ọlọ́run gbọ́ lónìí, gba ìfẹ́ Ọlọ́run sínú ayé rẹ, tẹ́wọ́ gba ìfẹ́ Ọlọ́run yìí. Ipa ìkejì, ìfẹ́ Ọlọ́run fún gbogbo ọmọ rẹ̀. Lẹ́yìn ìgbà tí a dọmọ tán, lẹ́yìn ìgbà tá a rí gbàlà, ẹ jẹ́ á tún wo ìfẹ́ Ọlọ́run yìí. Ìfẹ́ yìí tún tẹ̀síwájú, ó wá jinlẹ̀ gan-an. Nínú ìwé Róòmù orí 5, ẹ jẹ́ á wo ìjìnlẹ̀ ìfẹ́ yìí. Ká tó gbàgbọ́, ó fẹ́ràn wa. Nígbà tá a wá gbàgbọ́ tán, ìfẹ́ yẹn wá jinlẹ̀. Ìfẹ́ ìjìnlẹ̀, ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run yìí. Nínú ìwé Róòmù orí 5, ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkẹfà níbẹ̀. Ìwé Róòmù orí 5 ẹsẹ̀ ìkẹfà, ó kà báyìí wípé nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera, tá a jẹ́ aláìwà bí Ọlọ́run, ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. Bí Jésù bá kú fún àwa aláìwà bí Ọlọ́run, mélòó mélòó nígbà tá a bá di ọmọ Ọlọ́run tán? Ìfẹ́ yẹn jinlẹ̀, ìfẹ́ Ọlọ́run fún gbogbo àwọn ọmọ rẹ̀. Báwo la ṣe di ọmọ Ọlọ́run? Ó ní Jòhánù orí 1 ẹsẹ̀ 12 dà wípé ó ní ó tọ̀ àwọn tirẹ̀ wá, àwọn tirẹ̀ kò sì gbà á, ṣùgbọ́n èyí àwọn tó gbà la fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Aláwọn tó gba orúkọ Jésù Kristi gbọ́. Ní kété tó bá gba Jésù Kristi gbọ́, ó di ọmọ Ọlọ́run. Ó ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rẹ̀, ó wá gba Jésù gbọ́, ó di ọmọ Ọlọ́run ní wákàtí yẹn. Ìwé mọ́dà nínú Gàláátì orí 4 ẹsẹ̀ 4 rẹ̀, ó kà báyìí wípé nígbà tí a gba Jésù gbọ́, a sọ wá di ọmọ Ọlọ́run. Ọlọ́run wá rán ẹ̀mí rẹ̀ sínú wa tó ń ké pé Ábà bàbá. Ohun tó ṣẹlẹ̀ nìyí, a sọ wá di ọmọ, a sọ wá di ọmọ Ọlọ́run ni nípa ìgbàgbọ́ wa nínú Jésù Kristi. Ìwé Gàlátíà orí 4 ẹsẹ̀ 6, àti nítorí tí ẹ̀yin ń ṣe ọmọ, Ọlọ́run sì ti rán ẹ̀mí ọmọ rẹ̀ wá sínú ọkàn yín tí ń ké pé Ábà bàbá. Nítorí náà ìwọ kì í ṣe ẹrú mọ́, bí kò ṣe ọmọ, àti bí ìwọ bá ṣe ọmọ, ǹjẹ́ ìwọ di àrólé Ọlọ́run nípasẹ̀ Kristi. A ti di àrólé Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Ìfẹ́ yìí wá jinlẹ̀ gan-an. Ẹ jẹ́ á wò bí ìfẹ́ yẹn ṣe tó. Ìfẹ́ tọ́lọ́run fẹ́ wa, ó fẹ́ wa títí dé òpin. Jòhánù orí 13 ìkíní, ìrètí Jòhánù orí 13 ẹsẹ̀ 1, ìrètí Jòhánù orí 13 ẹsẹ̀ 1 yẹn pé ní kété tó o bá gba Jésù lólúwa àtìgbàlà rẹ, tó o di ọmọ Ọlọ́run, ìfẹ́ yẹn wá jinlẹ̀ gan-an. Ǹjẹ́ kí àjọ ìrékọjá kí ó tó dé, nígbà tí Jésù mọ̀ yìí pé wákàtí rẹ̀ ti dé tán, tí ó ń ti ayé yìí kúrò lọ sọ́dọ̀ Bàbá, fífẹ́ tí ó fẹ́ àwọn tirẹ̀ tí ó wà lé ayé, ó fẹ́ wọn títí dé òpin. Ìdí nìyẹn tó jẹ́ pé o gbọ́dọ̀ fìfẹ́ rẹ fún Jésù. Ní kété tó o bá gba Jésù gbọ́, Jésù fẹ́ràn rẹ títí dé òpin, ó fẹ́ràn mi títí dé òpin. Látọjọ́ tó o ti gbàgbọ́ títí tó o fi fi ayé sílẹ̀, ó fẹ́ràn rẹ. Kò ní fẹ́ kó o sáko lọ, yóò máa tọ́ ẹ sọ́nà, kò ní fẹ́ kó o ṣubú sínú ẹ̀ṣẹ̀. Ìdí yẹn tó já sí pé ìfẹ́ Kristi ó fẹ́ wa títí dé òpin. Nígbà tá a dá láìlera, ó fẹ́ràn wa, ó fẹ̀mí rẹ̀ lélẹ̀. Mélòó mélòó nígbà tá a wá gbà á gbọ́ tán. Dúró nínú ìfẹ́ Ọlọ́run yìí, dúró nínú ìfẹ́ Kristi yìí, má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́, má gbẹ́sẹ̀ ṣeré. Ẹ̀ṣẹ̀ ló máa ń bí Ọlọ́run nínú, ẹ̀ṣẹ̀ ni máa ń mú ìpapá wà láàrin ènìyàn àtọlọ́run. Dúró nínú ìfẹ́ Kristi yìí, ó fẹ́ràn rẹ títí dé òpin. Ní kété tó o bá gbà á gbọ́, yóò máa ràn ẹ́ lọ́wọ́, yóò rán ẹ̀mí rẹ̀ sínú rẹ, ẹ̀mí rẹ̀ ó máa bá ẹ gbé. Ẹ̀mí máa ń bá wa gbé tí àkókò yìí, ó ti fi ẹ̀mí fún wa.
Ìrere Jòhánù orí 13 tí a kà yẹn, ó dà yìí pé ó ní fífẹ́ tó fẹ́ àwọn tirẹ̀ tó wà láyé. Àwọn kan ti wà lọ́run báyìí, àwọn kan ti fayé sílẹ̀, wọ́n ti wà lọ́run, wọ́n ti wà ní paradíṣe. Ṣùgbọ́n àwọn tá a wà lórí ilẹ̀ ayé, ó mọ̀ pé à ń dojúkọ inúnibíni, ó mọ̀ pé à ń dojúkọ oríṣiríṣi wàhálà, ó mọ̀ pé a ní oríṣiríṣi ìdojúkọ. Ìfẹ́ yẹn kò fi wá sílẹ̀. Jòhánù orí 15 ẹsẹ̀ 9. Jòhánù orí 15 ẹsẹ̀ 9, ẹ jẹ́ ká gbọ́n tó sọ fún wa. Gẹ́gẹ́ bí Baba ti fẹ́ mi, bẹ́ẹ̀ lèmi fẹ́ yín, ẹ dúró nínú ìfẹ́ mi. Bóun náà ṣe ń dúró nínú ìfẹ́ Kristi? Ó dúró nínú ọ̀rọ̀ rẹ̀, ó gba ẹ̀kọ́ rẹ̀ gbọ́, ó gba ẹ̀kọ́ tó kọ́ wa gbọ́ nípa àtúnṣe, ó gba ẹ̀kọ́ tó kọ́ wa gbọ́ nípa ìrònúpìwàdà, ó gba ẹ̀kọ́ gbọ́ tó kọ́ wa nípa ìtúnṣe, ó gba gbogbo ẹ̀kọ́ Kristi gbọ́ nípa ìwà mímọ́. Láìsí èyí nìkan sẹ́ni tó máa rí Ọlọ́run. Ó gba ẹ̀kọ́ rẹ̀ gbọ́. Ó ní ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ máa wàásù rere fún gbogbo ẹ̀dá. Ó gba gbogbo ẹ̀kọ́ Kristi gbọ́. Ọkọ kan, aya kan, a ò gbọ́dọ̀ kọ ọkọ sílẹ̀, a ò gbọ́dọ̀ kọ aya sílẹ̀. Gbogbo ẹ̀kọ́ Kristi ó gbà á gbọ́. Ó dúró nínú ìfẹ́ Kristi nìyẹn. Tó sọ fún àwọn Júù tó gbà á gbọ́ pé bẹ́ẹ̀ bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà yẹn lẹ jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Dúró nínú ìfẹ́ Kristi, ìfẹ́ Kristi fáwọn ọmọ rẹ̀ tó wà láyé, ìfẹ́ Ọlọ́run fáwọn ọmọ rẹ̀ tó wà nínú ayé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àá, Olúwa fẹ́ràn wa nígbà tó tá ò tí ì gbàgbọ́, ó fẹ́ràn wa. Mélòó mélòó lẹ́yìn ìgbà tí a gbàgbọ́ tán? Ohun tó ń bè náà ni pé dúró nínú ìfẹ́ rẹ̀, dúró nínú ìfẹ́ rẹ̀. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, ẹ dúró nínú ìfẹ́ mi. Ẹsẹ̀ 10 nìyẹn, Jòhánù orí 15 ẹsẹ̀ 10. Bí ẹ̀yin bá pa òfin mi mọ́, pa òfin Olúwa mọ́, ẹ dúró nínú ìfẹ́ mi, gẹ́gẹ́ bí èmi ti pa òfin bàbá mi mọ́ tí mo sì dúró nínú ìfẹ́ rẹ̀. Dúró nínú ìfẹ́ Ọlọ́run, dúró nínú ẹ̀kọ́ Kristi, dúró ṣinṣin nínú ẹ̀kọ́ Kristi. Èyí ni a ń sọ fún wa nísinsìnyí pé nítòótọ́ Ọlọ́run fẹ́ràn wa. Ká tó gbàgbọ́, ó fẹ́ràn wa. Lẹ́yìn ìgbà tá a gbàgbọ́ tán, ó fẹ́ràn wa. Ṣùgbọ́n wa pẹ̀lú gbọ́dọ̀ dúró nínú ìfẹ́ rẹ̀. Ìwọ pẹ̀lú gbọ́dọ̀ dúró nínú ìfẹ́ rẹ̀ nípa òfin rẹ̀ mọ́. Kí lòfin Kristi? Ẹ̀kọ́ Kristi lòfin Kristi. Ẹ̀kọ́ tí Jésù fún wa, òun lòfin Kristi. Dúró nínú ẹ̀kọ́. Ìfẹ́ Ọlọ́run nìyí. Àkókò ìfẹ́ Ọlọ́run fún aráyé ńlá wà yìí. Ìfẹ́ rẹ̀ kò sì nira fún wa. Oore ọ̀fẹ́ ń bẹ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Oore ọ̀fẹ́ ń bẹ láti ṣe gbogbo ìfẹ́ Kristi, láti mú ìfẹ́ rẹ̀ ṣẹ. Nítorí pé ẹni tó bá di ọmọ Ọlọ́run, àǹfààní tó wà níbẹ̀ pọ̀. Ó ní ẹ̀yin olùfẹ́, ọmọ Ọlọ́run yà wá sáà jẹ́. Ìkíní Jòhánù orí 3 ẹsẹ̀ 1 àti 2, ẹsẹ̀ 1 àti 2. Olùfẹ́, ọmọ Ọlọ́run ni a sáà jẹ́, ọmọ Ọlọ́run ni wá. A ti dọmọ Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́ wa nínú Jésù Kristi. Ṣùgbọ́n bí a bá dọmọ Ọlọ́run bẹ́ẹ̀, a gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run yìí. Ẹ wo irú ìfẹ́ tí bàbá fẹ́ wa tí a fi ń pè wá ní ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwa sáà jẹ́. Nítorí èyí ni ayé kò ṣe mọ̀ wá, nítorí pé kò mọ̀. Olùfẹ́, ọmọ Ọlọ́run ni àwa ṣe nísinsìnyí. A kò sì tí ì fi hàn bí àwa ó ti rí. Àwa ó mọ̀ pé nígbà tí ó bá farahàn, a ó dàbí rẹ̀, nítorí àwa ó rí àní gẹ́gẹ́ bí òun ti rí. Olúkúlùkù ẹni tó bá ní ìrètí yìí nínú rẹ̀, á wẹ ara rẹ̀ mọ́ àní bí òun ti mọ́. Dúró nínú ìfẹ́ Ọlọ́run. Tó bá ti fọkàn rẹ fún Jésù Kristi, dúró nínú ẹ̀kọ́ Kristi. Nígbà tó bá ronú nípa pé ó di ọmọ Ọlọ́run, ọmọ Olódùmarè, ọmọ Ọlọ́run alààyè, àǹfààní tó wà níbẹ̀ pọ̀. Nígbà tó bá ronú lórí àǹfààní tí ọmọ ọba ayé ní, àǹfààní tí ọmọ gómìnà ní, àǹfààní tí ọmọ ààrẹ ní, ààrẹ ayé yìí, nígbà náà ló ní ìmòye kíkún nípa àǹfààní jíjẹ́ ọmọ Ọlọ́run ọba ọ̀run, ọmọ Olódùmarè, ọmọ Ọlọ́run alágbára, ọmọ Ọlọ́run ẹlẹ́dàá gbogbo pẹ̀kun ayé. Nígbà tó bá di ọmọ Ọlọ́run, àǹfààní tó wà níbẹ̀ pọ̀. Ìgbàgbọ́ rẹ yóò sọ ọ́ dọmọ Ọlọ́run. Ìgbàgbọ́ rẹ nínú Jésù yóò sọ ọ́ dọmọ Ọlọ́run. Ṣùgbọ́n ní láti dúró nínú ìfẹ́ rẹ̀, dúró nínú ọ̀rọ̀ rẹ̀, dúró nínú ẹ̀kọ́ rẹ̀. Nítorí pé ní kété tó bá di ọmọ Ọlọ́run, àǹfààní tó wà níbẹ̀ pọ̀. Àwọ àpẹẹrẹ Lásárù, àrí Mósè tó dọmọ Ọlọ́run.
Gbogbo àtòdọmọ Ọlọ́run ṣáájú àkókò Lásárù, ẹ wo tí Ọlọ́run ṣe fún wọn, wọ́n wà ní paradíṣe. Nígbà tá a tiẹ̀ wo ìránṣẹ́ Ọlọ́run Mósè, ẹni tí Ọlọ́run fojú tó rí Ọlọ́run lójúkojú pẹ̀lú gbogbo ipò tó ní, nígbà tó kú, àwọn áńgẹ́lì gbé Mósè lọ sílé o. Áńgẹ́lì ló gbé Mósè lọ sí ọ̀run. Àwa ń wo Lásárù pẹ̀lú, ẹni tó jẹ́ lójú tó jálágbe, ẹni tí kò jólókìkí, kì í sọ lọ́rọ̀, kì í ṣe gbajúmọ̀, ó dá láìsàn, ó dá lágbe, ó dá láìlera, ó dá ojúmọ́ ní gbogbo ara, ṣùgbọ́n nítorí pé ó dọmọ Ọlọ́run, nígbà tó ń pẹ̀lú kú, áńgẹ́lì ló gbé Lásárù lọ sílé. Kí lẹ̀kọ́ tá à ń kọ́ níbẹ̀ yẹn? Abrahamu, áńgẹ́lì gbé lọ sílé. Èlíjà, áńgẹ́lì gbé lọ sílé. Ṣùgbọ́n ẹ wo Lásárù pẹ̀lú ipò tó wà, torí pé ó di ọmọ Ọlọ́run, nígbà tó kú, áńgẹ́lì gbé lọ sílé. Pàtàkì ní tí à ń sọ nìyí pé tó o bá di ọmọ Ọlọ́run, o lè má nípò nínú ayé, o lè má lókìkí nínú ayé, o lè má lórúkọ nínú ayé, o lè má jẹ́ mọ̀mẹ́ká, ṣùgbọ́n nígbà tí ikú bá dé, tó bá kú nípa tara, áńgẹ́lì ló máa gbé wọ pẹ̀lú lọ sílé, nítorí pé o ti di ọmọ Ọlọ́run. Ọlọ́run kì í sojú ṣáájú ènìyàn. Ohun tó ṣe fún A ni ó ṣe fún B, ohun tó ṣe fún B ni ó ṣe fún C. Nítorí náà kì í sojú ṣáájú. Bó bá ti di ọmọ Ọlọ́run, ó jàǹfààní Ọlọ́run nínú ayé yìí àti láyé tó ń bọ̀. Ó jàǹfààní ọmọ jíjẹ́ ọmọ Ọlọ́run. Gbogbo àǹfààní jíjẹ́ ọmọ Ọlọ́run yóò jẹ́ tiẹ̀. Fífẹ́ tó fẹ́ àwọn tirẹ̀ tó wà nínú ayé, ó fẹ́ wọn títí dé òpin. Gba ìfẹ́ Ọlọ́run yìí lónìí yìí, di ọmọ Ọlọ́run lónìí yìí. Jíjẹ́ ọmọ Ọlọ́run kì í ṣe ẹ̀gàn. Jíjẹ́ ọmọ Ọlọ́run kì í ṣe àbùkù. Ó jẹ́ ohun tó lágbára jùlọ, ó jẹ́ ipò tó ga jùlọ nínú ayé tí a wà yìí, pé ó di ọmọ Ọlọ́run alààyè. Ó gba Jésù ní Olúwa àtúgbàlà rẹ, ó wá di ọmọ Ọlọ́run. Gbogbo àǹfààní tó rọ̀ mọ́, ó di tiẹ̀ nìyẹn. Ó ti di adogún Ọlọ́run nìyẹn. Ó ti di àrólé Ọlọ́run nìyẹn. Nígbà tó bá ronú padà, tó gba Jésù gbọ́, tó di ọmọ Ọlọ́run, lẹ́yìn ìgbà tó wá gbàgbọ́ tán, ó wá ìfẹ́ yẹn fún àjẹlẹ̀, ìfẹ́ yẹn títí dé òpin ni. Dúró nínú ìfẹ́ Kristi, pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, pa ẹ̀kọ́ Kristi mọ́. Nígbà tó bá gba ẹ̀kọ́ Kristi gbọ́, tó sì dúró nínú rẹ̀, ó túmọ̀ sí pé ó dúró nínú ìfẹ́ Kristi nìyẹn. Ní ìparí, ìfẹ́ Ọlọ́run ti fi ń tọ́ gbogbo àwọn ọmọ rẹ̀ tó wà láyé. Ìfẹ́ tí Ọlọ́run fi ń darí gbogbo ọmọ rẹ̀ tó wà láyé, tó fi ń tọ́ wọn. Ọlọ́run pàṣẹ yìí pé ẹ̀yin òbí, ẹ tọ́ àwọn ọmọ yín ní ìlànà Ọlọ́run. Bákan náà lọ́lọ́run pẹ̀lú, ó máa ń tọ́ wa, ó máa ń kọ́ wa. A gbọ́dọ̀ mọ ìfẹ́ Ọlọ́run yìí nígbà tó bá ń tọ́ wa, tó bá ń bá wa wí. Ìwé Hébérù orí 12, ẹsẹ̀ 5 sí 11. Ìwé Hébérù orí 12, ẹsẹ̀ 5 sí 11. Ẹ̀yin sì ti gbàgbé ọ̀rọ̀ ìyànjú tí ń bá yín sọ wípé bí ọmọ pé, ọmọ mi, má ṣe aláìníbàáwí Olúwa, kí o má ṣe rẹ̀wẹ̀sì nígbà tí ó bá ń bá tí ọwọ́ rẹ̀ bá ọ wí. Nítorí pé ẹni tí Olúwa bá fẹ́, òní bá wí, a sì máa na olúkúlùkù ọmọ tí ó gbà. Sá máa na àwọn ọmọ wa bẹ́ẹ̀ ni. Bàtà bá ṣe àṣìṣe, á bá wọn wí, á nà wẹ́lẹ́gba. Bẹ́ẹ̀ ni bákan náà lọ́lọ́run ṣe máa ń ṣe sáwọn ọmọ rẹ̀. Nígbà tó bá ṣe tí ò yẹ kó ṣe, nígbà tó bá rí i pé ó yẹ kó dàgbà lọ síbì kan tó tí ì dàgbà débẹ̀, á bá ẹ wí. Ẹ máa mú sùúrù lábẹ́ ìbáwí Ọlọ́run. Ó ń bá yín lò gẹ́gẹ́ bí ọmọ ni, nítorí pé ọmọ wo ní bẹ tí bàbá kì í bá wí? Ṣùgbọ́n bí èèyàn bá wà láì ní ìbáwí nínú èyí tí gbogbo èèyàn jẹ́ alábàápín, ǹjẹ́ ọmọ àlè nìyẹn? Kì í ṣe ọmọ. Pẹ̀lúpẹ̀lú àwa ní bàbá wa nípa ti ara tí ń tọ́ wa, àwa sì ń bu ọlá fún wọn. Àwa kì yóò kúkú tẹríba fún bàbá ti ẹ̀mí kí á sì yè? Nítorí wọ́n tọ́ wa fún ọjọ́ díẹ̀ bí ó ti dára lójú wọn, ṣùgbọ́n òun fún èrè wa, kí àwa kó lè ṣe alábàápín ìwà mímọ́ rẹ̀. Gbogbo ìbáwí kò dàbí ohun ayọ̀ nísinsìnyí, ṣùgbọ́n ìbànújẹ́. Ṣùgbọ́n níkẹyìn á so èso àlàáfíà fún àwọn tí a tọ́ nípasẹ̀ rẹ̀, àti àní èso òdodo. Nítorí náà, Ẹnu ọwọ́ tí ó rọ àti eékún tí ó aláìlera. Ohun tí Ọlọ́run ń ṣe fún wa nìyí. Lẹ́yìn ìgbà tí a bá gbé ọmọ rẹ̀ tán, a máa tọ́ wa sọ́nà, á fún wa ní ìyíríwò. Gbogbogbò tó bá wá sọ́nà wa, ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ẹ lẹ́yìn ìgbà tó dọmọ Ọlọ́run tán, ìfẹ́ rẹ̀ ló fà á tó fi gbà á láàyè. Àwọn àti Jóòbù, òun pẹ̀lú ti di ọmọ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run gbà á láàyè kó la wàhálà yẹn kọjá, ó fààyè gbà á. Tó tọ́lọ́run bá fún Sàtánì láàyè, kò lè ṣe nǹkan kan sí Jóòbù. Ọlọ́run wá fààyè gbà á kó lè mú Jóòbù débi tó yẹ kó dé, kó lè fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé kò sí tọ́lọ́run ò lè ṣe. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, inú ibi ni á dìde, oríṣiríṣi ìdánwò ìgbàgbọ́, ìyíríwò, ìpọ́njú, ẹ̀gàn. Ẹ̀já wo Èkejì Kọ́ríńtì orí 12, káwo ti àpọ́sítélì Pọ́ọ̀lù níbẹ̀. Èkejì Kọ́ríńtì orí 12, aka ẹsẹ̀ 10 níbẹ̀. Ó kà báyìí wípé èmi ní ayọ̀ nínú ìpọ́njú. Ó ní òun yọ̀ nínú ìpọ́njú. Ó tún yọ̀ nínú ìpọ́njú, Paul? Bẹ́ẹ̀ ni. Èkejì Kọ́ríńtì orí 12 ẹsẹ̀ 10, ó kà báyìí pé nítorí náà èmi ní inú dídùn nínú àìlera gbogbo, nínú ẹ̀gàn gbogbo. Wọ́n ń gàn án, wọ́n ń kẹ́gàn rẹ̀. Paul ẹlẹ́wọ̀n, àní bẹ́ẹ̀ ni, ẹlẹ́wọ̀n Jésù ní mí. Ó lọ nú ẹ̀wọ̀n lọ́pọ̀lọpọ̀ ìgbà, àtìmọ́lé, ajẹ́níyà, asọ́lókúta, alù, afẹgbàlù, gbogbo ó jẹ ìyà lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run fààyè gbà á nínú àìní gbogbo, nínú níbi ní gbogbo, nínú wàhálà gbogbo, nítorí Kristi. Nítorí nígbà tí mo bá jẹ́ aláìlera, nígbà náà ni mo di alágbára. Ọlọ́run gba Paul láàyè láti kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ó sọ di alágbára, ó sọ di alágbára, torí pé sọlọ́run wa kórìíra Paul ni tó fi fààyè gba gbogbo nǹkan wọ̀nyí láti wá sí ọ̀nà rẹ̀? Rárá, bẹ́ẹ̀ kọ́. Ìfẹ́ Ọlọ́run nìyẹn. Nínú ìfẹ́ Ọlọ́run, a gba gbogbo nǹkan wọ̀nyí láàyè. Ó lè wá sójú ọ̀nà rẹ̀. Má ṣe kọ ìbáwí Ọlọ́run, má kọ ìbáwí Ọlọ́run, má tako ìbáwí Ọlọ́run, tó pé Ọlọ́run kọ́ wa gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ ni. Ọlọ́run fún wa ní òpin rere nìyẹn. Ó fẹ́ fún wa lópin rere ká lè di alábàápín ìwà mímọ́ rẹ̀. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọmọ Ọlọ́run tí kìí ṣe nípasẹ̀ ẹ̀ṣẹ̀, ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọmọ Ọlọ́run, bó ṣe ṣẹlẹ̀ sí Paul àpẹ́sẹ́lì, ìbáwí Ọlọ́run ó ní ète rere fún wa. Ìbáwí Ọlọ́run ó ní ìrètí ológo. Ìbáwí Ọlọ́run fún wa ó ní òpin rere. Òpin tó dára ní ìbáwí Ọlọ́run ní. Mọ́sáláì ní ìbáwí rẹ̀. Má kọ̀ ìbáwí Ọlọ́run, torí pé ó fẹ́ràn wa ká tó gbàgbọ́. Ó fẹ́ràn wa tí dópin lẹ́yìn ìgbà tá a gbàgbọ́ tán. Gbogbo ìtọ́ni tó bá ń fún wa nísinsìnyí, tó bá ń fún ẹ, nínú ìfẹ́ rẹ̀ ni. Nínú ìfẹ́ rẹ̀ ló fi ń ṣe gbogbo nǹkan wọ̀nyí. Kò kórìíra rẹ̀ rárá. Bóyá ńlá níbi ní kọjá, bóyá ńlá ìpọ́njú kan kọjá, bóyá ńlá ìní kan kọjá, nínú ìfẹ́ Ọlọ́run ó gbà á láyè. Ó mọ̀ yìí pé o tó oore ọ̀fẹ́ òun tó fún ẹ. Gbà tí Paul àpẹ́sẹ́lì tó ń pẹ̀lú sọ pé ha, irú èwo ló ṣẹlẹ̀ sí mi yìí? Olúwa ní ó gbàdúrà lákọ̀ọ́kọ́, Olúwa bá mi mú kúrò. Ó gbàdúrà lẹ́ẹ̀kejì, Olúwa mú kúrò. Gbà tó wá gbàdúrà lẹ́ẹ̀kẹta, Olúwa ní Pọ́ọ̀lù, fi sílẹ̀ bẹ́ẹ̀, oore ọ̀fẹ́ mi tó fún ẹ, oore ọ̀fẹ́ mi tó fún ẹ láti máa ṣiṣẹ́ lọ, má ṣe wẹ̀yìn. Gbogbo inú ni mi tó dìde sí ẹ, tó bá débí wọ́n sọ lókúta, bó bá débí wọ́n á takò. Ṣùgbọ́n gbogbo nǹkan wọ̀nyí ó jẹ́ àǹfààní. Ohun gbogbo wá sẹ́pọ̀ fún rere fún àwọn tó bá fẹ́ Olúwa. Gbogbo ìbáwí ó sẹ́pọ̀ fún rere fún àwọn tó bá fẹ́ Olúwa. Ìyẹn ló fà á tó jẹ́ pé nígbà tó lọ sínú ẹ̀wọ̀n lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ kó kọ èpísẹ́lì 14. Ó nìkan ṣoṣo ló kọ èpísẹ́lì 14, tó pé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ló lò nínú ẹ̀wọ̀n. Kò tún sápòtẹ́lì míì mọ́ tó gbénú ẹ̀wọ̀n bíi Pọ́ọ̀lù. Torí tiwa ni, torí àwa tá a wà ní ìran yìí ni ká lè mọ̀ yìí pé kì í ṣe ìbẹ́pẹ ọkàn máa jayé lọ bẹ́ẹ̀. Ó ń bá wa wí ká lè dàbí rẹ̀. Ó ń tún wá ṣe ká lè dàbí tó pé iná lọ́ máa mú góòlù dán rinrinrinrin. Góòlù ò lè máa shine.
Góòlù lè máa dán tẹ́ ẹ̀ bá gbé wọnú iná. Iná ìdánwò ń bẹ fún nígbàgbọ́. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 6, ó kà báyìí pé ó ní ẹ má ṣe ka ìdánwò iná tó wà láàrin yín sí. Ìkíní Pétérù orí 1 ẹsẹ̀ 6, ó kà báyìí wípé ó ní nínú èyí tí ẹ̀yin púpọ̀, ẹ̀yin yọ̀ púpọ̀, bí ó tilẹ̀ jẹ́ pé nísinsìnyí fún ìgbà díẹ̀ níwọ̀n bí ó ti yẹ, á fi ọ̀pọ̀lọpọ̀ ìdánwò bà yín nínú jẹ́, kí ìdánwò ìgbàgbọ́ yín tí ó níye lórí bíi wúrà tí kì í ṣègbé, tí ṣègbé lọ, bí ó tilẹ̀ jẹ́ pé iná la fi ń dán wò, kí a lè rí fún yín àti ọlá nínú ògo nígbà ìfarahàn Jésù Kristi. Ohun tó ń ṣẹlẹ̀ nìyí. Ọlọ́run ní ète bóyá òun la ìpọ́njú kọjá. Ó jẹ́ ọmọ Ọlọ́run, èṣù wá sọ fún ẹ pé tí bọ́lọ́mọ Ọlọ́run ló pera rẹ, kí ló dé tí yóò ṣẹlẹ̀? Kí ló dé tí tọ̀hún ò ṣẹlẹ̀? Rárá bẹ́ẹ̀ kọ́, rárá bẹ́ẹ̀ kọ́. Ẹ̀tàn Sátánì nìyẹn. Àwọn ẹlòmíì tán bá rí yẹn, wọn ní ha, òótọ́ mà ní, mo dọ́mọ Ọlọ́run, èyí wá ṣẹlẹ̀, jẹ́ n kó padà sínú ayé. Èṣù, ẹ̀tàn èṣù nìyẹn. Ìbáwí Ọlọ́run fún rere wa ni. Ohunkóhun tọ́lọ́run bá fàyè gbà fún rere wa ni. Gbà tó fàyè gbà ti Jóòbù, ẹ wo ìgbẹ̀yìn Jóòbù wá dára. Ìgbẹ̀yìn láláyò ó ta. Ìgbẹ̀yìn Jóòbù ó wá dára ju ìbẹ̀rẹ̀ rẹ̀ lọ. Nítorí náà àwa rí i pé ìfẹ́ ló Ọlọ́run fi ń bá wa wí gẹ́gẹ́ bí ọmọ. Gba ìbáwí Ọlọ́run láàyè, gba ìfẹ́ Ọlọ́run sínú ayé rẹ. Tó o bá tí ì gba Jésù gbọ́, ìfẹ́ Ọlọ́run ni pé ó fẹ́ràn rẹ, kò fẹ́ kó o ṣègbé. Tó bá sì gba Jésù gbọ́, fàyè gba ìfẹ́ Ọlọ́run, fàyè gba ìbáwí Ọlọ́run. Ọlọ́run fẹ́ràn wa títí dé òpin. Ó fẹ́ràn rẹ. Gbogbo ìbáwí tó bá mú wá, nínú ìfẹ́ ló fi mú wá, kì í ṣe pé ó kórìíra wa. Ẹni tó fẹ́ràn wa ká tó gbà á gbọ́, mélòó mélòó láyìn ìgbà gbà á gbọ́ tán, ó fẹ́ràn wa púpọ̀. Má ka ìfẹ́ Ọlọ́run sí tí ò dára. Má ka ìbẹ̀rù Ọlọ́run sí tí ò dára. Ọlọ́run fẹ́ràn wa púpọ̀. Ìfẹ́ Ọlọ́run fún gbogbo àgbáyé, ìfẹ́ Ọlọ́run fún gbogbo àwọn ọmọ rẹ̀, ìfẹ́ Ọlọ́run tó fi ń tọ́ wa sí ọ̀nà nínú ayé tí a wà yìí. Kò ní fẹ́ ká sáko lọ, kò ní fẹ́ ká ṣe oko jájẹ, kò ní fẹ́ ká lọ sóko ọ̀tá, kò ní fẹ́ ká lọ sí ibi ọgbà tí ọ̀tá gbé kalẹ̀, ká má lọ sínú ọgbà rẹ̀ gẹ́gẹ́ bí àgùntàn. Kò fẹ́ ká ṣìnà lọ. Nítorí náà yóò máa tọ́ wa sọ́nà, yóò máa darí wa. Ìfẹ́ ló fà á. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sọmọ Ọlọ́run, nínú ìfẹ́ rẹ̀ ló fi fàyè gbà á. A ní láti lóye yìí pé ìfẹ́ Ọlọ́run ó fẹ́ wa títí dé òpin ni. Nítorí náà ìwọ tó o bá ti di ọmọ Ọlọ́run, mọ èyí bẹ́ẹ̀. Ìwọ tó o bá sì ti di ọmọ Ọlọ́run, gbàgbọ́ lónìí kó lè di ọmọ Ọlọ́run, tó pé àǹfààní tó pọ̀ ló wà nínú kó o jẹ́ ọmọ Ọlọ́run. Ààbò ńkọ́, ìpamọ́ ńkọ́, ìpèsè ńkọ́, ojúrere ńkọ́, ìdáǹdè ńkọ́, ní ìgbẹ̀yìn ìyè àìnípẹ̀kun. Báyìí ni Ọlọ́run ṣe fẹ́ràn wa tó kò fẹ́ kẹ́nikẹ́ni wa ó ṣègbé, ó fẹ́ kí gbogbo ọ ní ìyè àìnípẹ̀kun. Lónìí bó o ṣe ń gba ìfẹ́ Ọlọ́run sínú ayé rẹ, ìwọ tó bá sì ti di ọmọ Ọlọ́run, dúró nínú ìfẹ́ Kristi, dúró nínú ẹ̀kọ́ Kristi, kó o sì mọ̀ yí pé gbogbo ìbáwí tó bá mú wá nítorí ká lè ní ìwà mímọ́ rẹ̀ ni, ká lè di alábàápín ìwà mímọ́ Ọlọ́run. Mọ́ sí èméjì, má jẹ́ kẹ́sù mú iyèméjì wá. Dúró nínú ìfẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú ẹ dúró dópin lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Gbọ́wọ́ lókàn àyà rẹ, jẹ́ ká gbàdúrà. Sọ fún Ọlọ́run pé Olúwa, mo dúpẹ́ pé o fẹ́ràn mi, o fẹ́ràn mi púpọ̀ púpọ̀. Jésù fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún mi, ó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún ẹ, ó fẹ́ràn mi ti dópin, ó fẹ́ràn rẹ ti dópin. Gbogbo ìbáwí tó bá mú wá, gbà á láàyè, ó fún ọ, ó fààyè gbà á kó lè mú ẹ dàbí rẹ̀ ni. Jẹ́ kí n dàbí rẹ̀ Jésù, àdúrà nìyẹn. Ó mú wa dàbí rẹ̀ nípa ìbáwí tó ń fún wa ká lè di alábàápín ìwà mímọ́ rẹ̀. Dúró nínú ẹ̀kọ́ Kristi, oore ọ̀fẹ́ náà yóò mú ẹ dúró dópin. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ọlọ́run ayérayé, a dúpẹ́ fún ìfẹ́ ayérayé tẹ́ fẹ́ wa, ìfẹ́ tí kò ní àyàfi nínú, ìfẹ́ tó fẹ́ wa títí dópin. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ yìí. Ẹ gba ọpẹ́ àti wa lórúkọ Jésù. Àwọn tó gbàgbọ́ lónìí, ẹ bá ọkàn wọn pàdé. Àwa tí a ti gbàgbọ́ tẹ́lẹ̀, gbogbo ọmọ rẹ tó ti gbàgbọ́ tẹ́lẹ̀, kí wọ́n mọ̀ pé ní tòótọ́ ó fẹ́ràn wa ti dópin. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, nínú ìfẹ́ ló ń fún wa ní ìbáwí, ló ń tọ́ wa sọ́nà.
Ká má bàa sí kọjá yìí, ká má bàa ṣìnà lọ. Oore ọ̀fẹ́ yìí, ìmòye yìí, ẹ jẹ́ kó kalẹ̀ nínú olúkúlùkù ọmọ rẹ lórúkọ Jésù. Ẹ dì wá mú dópin, Olúwa. Mo gbàdúrà yìí pé oore ọ̀fẹ́ yìí kó má fààyè wa sílẹ̀ lórúkọ Jésù. Adúpẹ́ pé o ti gbọ́ àdúrà wa. Ògo ní forúkọ rẹ, Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ṣe àmín, àmín.